And this is Baba Ijesha giving out instruction inside Panti to his group members that they should start spreading rumors that we were dating and they should start writing things about me but pretend they don't know him.
Ẹni tó lórúkọ tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, èèyàn máa gbogbo tó ń sọ yẹn, gbogbo ẹ̀ máa die down. Tẹ́ bá ti ń dá lóhùn, ẹ̀ fẹ́ kó die down ni. Lẹ́yìn ilé tó ti sọ yìí sì kò lè sọ mímọ́ lọ́la, kò gbọ́dọ̀ lọ sórí social media mọ́. Wọ́n ti ban everything láti délé ní. So fúnra ẹ lọ́kàn balẹ̀. Ẹ̀yẹ kan máa ṣe publicity fẹ́mi bí pẹ́ mọ̀ mí, ẹ máa lọ like, ẹ máa share àwọn nǹkan sí tó bá ní, ẹ máa share àwọn èèyàn, ẹ máa kọ "I know you that you know how to write inspirational kìíní." Ẹ má torí ìyẹn o àti mòótọ́ o. Ìṣẹ́nu Bàbá Ìjẹ̀ṣà will still come out by himself. Oya, so ẹ má lose hope. That's all you need to say. So ọgbọ́n lèèyàn máa fi ń ṣe nǹkan.
No, I understand your pain. I feel your pain. I feel your pain. Ah, no, no, no. Ara mi ò balẹ̀ láti àná nígbà tí mo wo fídíò yẹn because mo rò pé, ah, today say that we the members, we went to him àtúngbè lọ́wọ́ ẹ̀. This man lied against this thing. Ẹ bá rí àwọn irọ́ tó fọ́. Ah, no, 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 no. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Like, seriously, I know what you are saying. I know, I know. He has done this thing to me before. Apart from harassing me, he did it to my blood, to my blood sister. It's not even up to a year, it's not up to 5 months, it's not up to 6 months. Ọmọ yẹn, Ọlọ́run ọba ló bá mi yọ. He called me. Ah, no, ẹ wò, just we need to like silence. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. The whole group, we are sorry. They are sending their message back. To they say that this. Ah, irọ́ yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. He told us that ẹ̀yin méjèèjì jọ wà tẹ́lẹ̀. Because nígbà tí mo lọ bá wọn, mo bèèrè pé, ọ̀gá, ṣé kí ní èrè o? What do I know? Mo mọ̀ pé flirt, mo mọ̀, because àwa la máa ń bá ṣe, a dẹ̀ máa ń bá jáde dáadáa. Tá bá lọ location, àmọ́ bó ṣe máa ṣe tó jẹ́ pé ó máa já wa sọ́nà, tó máa lóun bọ̀, you know, all those kind thing. But mo rò ó sí pé àwọn ọmọ kéékèèké yẹn, although he did it to me as well, you get, but it's a long story. But mi mọ̀ kó lè ṣe sí nǹkan bẹ́ẹ̀ yẹn. He lied to us. That is why you see today, let me forward some voice notes to you. He lied a lot. No, those people are not telling me. They are not telling me. But torí incident báyìí, gbogbo wọn ṣe wá come up as admin. Wọ́n wá sọ oríṣiríṣi nínú group. I received a call this morning. Different people were just calling me that this is what he did, this is what he did to them. You get? Ah, no, no, no. Wọ́n sọ fún mi tẹ́lẹ̀ now. Although a máa ń bá sọ̀rọ̀, I'm not, a máa ń bá sọ̀rọ̀ gidi, but ó máa ń ríra bí pé bóyá is the owner of it, we work on them does not mean okay bóyá kìíní kan, but ó máa ń ríra as èèyàn tí ò lè kò lè, even those senior colleagues have been advising him, kò gbọ́. Ẹ káàárọ̀ ma. Báwo night yín o? My name is Makinwa Elizabeth. I'm Baba Ijesha worker. I'm a secretary, the group admin, and like seriously, inú ẹkún ni mo wà tí mo ti ń bá yín chat. Lóòótọ́, I was against you before, ma. To be frank with you, I was against you that maybe you were trying to like form some things against him. Àmọ́ apá mi jábọ́. Although I know you are not lying, mo mọ̀ pé irú ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé Ìjẹ̀ṣà lè ṣe because it's very very flirt. Ó flirt, mo mọ̀. But what I'm saying pé bóyá ti 7 years yẹn lèmi kọ̀ wọ́ pé kò real. Do you get? But ah, no, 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 apá wa jábọ́. Gbogbo group, we are disappointed at him. Ṣe believe pé ńgbà tí incident yìí ṣẹlẹ̀ báyìí.
Sà àti gbogbo ẹ lọ, ọ̀gá, ẹ káàárọ̀ sà àti gbogbo ilé. Ṣe rí lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí, máa yẹn, nǹkan tó mọ̀ ń jẹ òun ló pa, òun ló ń pa lọ bó ṣe wà yẹn. Mo rántí ọjọ́ kan tá a wà ní location, ọ̀gá, tẹ bá rántí, ní Nagoya lọ́hùn yẹn. Mi mọ̀, mo ṣáà pé ẹ wà ní location bí ẹ̀yin lẹ direct fi mi ò mọ̀. Mo ṣáà pé Bàbá Ìjẹ̀ṣà wà ń bẹ̀. Mo sì ní picture tèmi àti ẹjọ́ ya picture lọ́wọ́ ń gbà yẹn.
Tí mo dé location yẹn, ojú ẹ̀ ò dúró. Ó lóun fẹ́ rán mi níṣẹ́ ni, pé kí n jọ kí n wá kóun rán mi níṣẹ́ òun, kí n wá bá òun ra nǹkan. Mo tẹ̀lé lọ sí inú room ẹ̀. Tí n bá ṣe pé mo jẹ́ ọmọ kan tó jẹ́ pé Ọlọ́run fún ní egungun ni pé kinní nǹkan tá a bá ń sọ ẹ̀kọ́ ni màá máa sọ. Ó kù díẹ̀ kó rape mi gan lọ́jọ́ yẹn. Tí n bá ṣe pé bí mo ṣe tì í dànù ni, tó fẹ́ force mi lọ́jọ́ yẹn ni. Tí n bá ṣe pé ọ̀rọ̀ lè gan wáyé, even though àwọn ẹ̀gbọ́n mi tó pè mí pa, ṣé Bàbá Ìjẹ̀ṣà lè ṣerú nǹkan bẹ́ẹ̀ ni? Mo sọ fún wọn pé yes, ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ má support ẹ̀ rárá àtọ̀, ẹ má support ẹ̀. Ó ti pẹ́ tó ti ń ṣe, ó ti pẹ́ gan tó ti ń ṣe rubbish. Tí n bá ṣọ láì pé mi ò fẹ́ wàhálà fún láyé mi, mi ò tí ì lẹ́ni tì ní wò ó, màá dìídì ṣe fídíò tí máa sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Ẹ má support ẹ̀ rárá. Kò sí àdánwò kankan, òun ló fa àdánwò fúnra ẹ̀, òun ló fa àdánwò fúnra ẹ̀. Olójú má mú kúrò kó rí obìnrin kó ranjú mọ́ kókókó, òun ló fa àdánwò fúnra ẹ̀.